Káàárọ̀ o, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè kóòtù òjìrì, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. A kú àyájọ́ ọdún òní. Mojúbà àwọn tó ní ilé ayé o. Ìbà Ọlọ́run, ìbà èèyàn, ìbà èṣù náà lẹ́gbẹ̀ẹ́ kan. Ọba mi Èdùmàrè kó jẹ́ kí gbogbo wa máa ríra wa pẹ́pẹ́pẹ́ o. Kó má fi ikú tó yáwọ́ pa ẹnì kọ̀ọ̀kan wa. Ìbà ẹ̀yin tó ní ilé ayé, ìbà àwọn tó kọ́ tẹ̀ kí n tó tẹ̀, ìbà àwọn tó kọ́ já kí n tó já. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ jẹ́ kó máa júṣe fún mi o. Ẹ jẹ́ kó máa júṣe fún mi, káráyé máa gbóhùn mi o. Ìbẹ̀sù ọ̀dàrà. Abániwọ́ràn bá rí dá, òbẹ́lẹ́kún sunkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀. Ìbà o. Ìbẹ̀yìn àgbàlagbà tó ní ìlú yìí, ìbẹ̀yìn àgbàlagbà tó ní òde ayé, ìbà yín o. Mo júbà lọ́wọ́ yín, ẹ jẹ́ kó máa jú mi ṣe o. Torí pé àdáṣe níwọ̀n ní ìbà gbọ́dọ̀ mú ọmọ ènìyàn. Ìbà yín o. Gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrè pátápátá tí í ṣe ilẹ̀ Oòduà, mo kí gbogbo yín o. Àwọn tí ń bẹ nílùú yìí àtàwọn tí ń bẹ lókè òkun àtàwọn tí ń bẹ ní bí gbogbo ibi tá a mọ̀. A dúpẹ́ o, a kí gbogbo yín o. Àjíire bí. Òní ni Nàìjíríà pé 65 years lórí irọ́, 65 years without nothing, tí ó sì nǹkan kan. Yóò ṣe ẹ̀kọ́ la fẹ́ rí mú gbọ́ lénìí. Ọ̀rọ̀ bí ilẹ̀ Yorùbá ò ṣe ní pín sí yẹ́lẹyẹ̀lẹ, òun la fẹ́ mú gbọ́ lénìí. Àwọn kankan ṣẹlẹ̀ tó ń jẹ́ pé ń jẹ́ bànújẹ́ fáwọn èèyàn tí má dẹ̀ ń rí báyìí lọ, bó o ní ìrẹ́pọ̀ ó ṣe wà nílẹ̀ Yorùbá nígbà tí a bá ti nífẹ̀ẹ́ ara wa, tọ́ba ibìkan ń bú ọba ibìkan, tọ́ba eléyìí ń bú ọba eléyìí. Ẹ̀yin náà ẹ wò, ẹ wo Olúwo àti Ọ̀ọ̀ni. Ẹ wo ohun tólúwo tó ń sọ. Olúwo ní só yẹ kí ọbọ̀n ṣe múra yìí ló yẹ kí ọba ọmọ múra. Ẹ wo bí Ọ̀ọ̀ni ṣe múra, wípé ń múra bí àwọn olóòṣà. Ẹ̀yin ọba yìí, kí lẹ fẹ́ gbà bí wàhálà gan náà? Olúwo, especially bàbá wa Olúwo, kí lẹ fẹ́ gbà? Kí lẹ fẹ́ gbà níbi gbogbo wàhálà yìí? Ṣé kì í sú yín ni? Ìjà ò kì í sú yín? Ẹni tẹ́ ẹ̀ ń bá jà, tẹ́ ẹ̀ ń tàkùrọ̀ sọ̀rọ̀ sí ní gbogbo ìgbà, kò dá yín lóhùn. Kò rí tí ń rò, kò dá yín lóhùn. Sí náà ẹ sì tún sọ̀rọ̀. Ẹ̀yin lẹ ń bó Òṣogbo Àtáọ̀jà jà, ẹ̀yin lẹ ń bọ̀ níjà, ẹ̀yin lẹ ń bá gbogbo ọba jà. Kí ni ṣẹlẹ̀ gan? Kò yé wa. Kò yé wa mọ́. Nígbà tẹ́yin ọba Olúwo bá ń ṣe báyìí, kí lẹ fẹ́ kí àwọn ará ilẹ̀ Ifẹ̀ ó máa ṣe pẹ̀lú àwọn ọmọ Ìwó tí ń bẹ nífẹ̀ẹ́? Ẹ má jà kírètì wàhálà, ẹ má jà máa kírètì ogun, ẹ má jà máa kírètì ọ̀tẹ̀. À ń sọ̀rọ̀ pé bí Fúlàní ṣe ń wọlé Yorùbá wẹ́rẹ́wẹ́rẹ́, tẹ́ ń da àwọn èèyàn wọn láàmú, tẹ́ ń pa àwọn èèyàn. Sẹ́yìn orí tó ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ ni ní Kwara State. Mo sì lẹ́nìkan tó jẹ́ pé ó lóyún, àgbẹ̀ ni, fámà ni wọ́n, tí wọ́n ń dáko lọ́nà àwọn ọ̀nà ibẹ̀ yẹn, tó jẹ́ pé wọ́n ní àwọn ní láti padà sílé ni nígbà táwọn gbọ́ pé wàhálà ti wà ní ìlú kan, kẹ́ a máa kọ́kọ́ kankan tó kan Ọ̀rá. Definitely, ọ̀rọ̀ tí mo sọ lọ pé ó ti ń kan Ọ̀rá bọ̀, ó ti kan gómìnà, kí wá ló kù? Ó ti wọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìyẹn ló yẹ ká rí mú gbọ́, àárí yẹn mú gbọ́. Wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ bí èèyàn 12 lókè Ọdẹ. Yáa rí kankan sí ti ìjọba ò sọ kankan, ìjọba ò ní èsì ọ̀rọ̀ kan tó fẹ́ sọ. Ìjọba ìpínlẹ̀ Kwara wọn rí kankan sọ. Gbẹ̀lẹ̀ yẹn ọba yìí náà ṣe tó ti ń búra yín, tẹ́ ń bára yín jà. Bó o ní ìrẹ́pọ̀ ó ṣe wà, bó o láṣẹ jọ sowọ́pọ̀ láti bá àwọn agbésùmọ̀mí tá a ṣe kásẹ̀ wọn lẹ̀ nígbà tẹ́yìn ọba tẹ́ bá ń búra yín. Ìyún kọ́ la fẹ́ o, bàbá Olúwo, ìyún kọ́ la fẹ́ o. Gbogbo ọ̀nà ọ̀dọ̀ yín sì ní ìṣòro sì wà nípínlẹ̀ Ọ̀ṣun o. Lérí ọ̀dọ̀ yín, ibẹ̀ ní ìṣòro sì wà nípínlẹ̀ Ọ̀ṣun, tó jẹ́ pé àgbọn ọ̀dọ̀ yín bẹ̀ yẹn Ní Ìwó side, Èjìgbò, gbogbo ìlú tó wà lọ́nà ibẹ̀ yẹn, area Ẹdẹ, gbogbo road yẹn lọ sí Ìbàdàn báyẹn lọ́nà ibẹ̀ yẹn, ibẹ̀ gangan ni Fúlàní pọ̀ jù sí lọ́sùn. Ibẹ̀ sì ní máa ń ba àwọn èèyàn lẹ́rù láyé. Tí wàhálà Fúlàní bá tẹ̀lẹ̀ lónìí, ibi tí ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nù. Ẹ sì mọ́ gbàgbé ọ̀rọ̀ tí mò ń sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ń gba àwọn Haúsá sílé, ẹ bá Haúsá sí gba àdúgbò. Haúsá bá ti lè wọnú ilé kan báyìí, gbogbo Yorùbá tó wà bẹ́ẹ̀ wọ́n padà pò, torí pé ta ló mọ̀ bá Haúsá gbélé nígbà sí ìlú bàbá wọn, wọn á gba gbogbo inú ilé yẹn ni. Ní sì ń bọ́ àwọn ládẹ́ẹ̀dẹ́, àwa sì ń pariwo, àwa ń ké tó, à ń sọ tiwa. Tó bá wù yẹn gbọ́, tó bá wù yẹn gbà. Ẹ̀yin ọba, ọ̀rọ̀ kù sí yín lọ́wọ́ o. Bàbá Olúwo, ẹ má bá Ọ̀ọ̀ni jà mọ́. Ẹ sinmi, ẹ sinmi wàhálà bíbá àwọn ọba jà nílẹ̀ Yorùbá. Èyí gan ò lè jẹ́ kí rẹ́pọ̀ wà. Tẹ̀yìn ọba bá ti ń ṣe bákan bákan síra yín, àwọn ọmọ ìlú náà ò ní í ṣe dáadáa síra wọn. Ṣé mọ̀ pé ọ̀tá ọ̀tá lẹ́ ń kírètì sípè tí wọ́n ní wọ́n á ṣẹ́ fún Yorùbá? Ṣé dandan ni kó máa ṣe lórí wa ni? Àṣẹ pinnu rẹ̀, ìjà pinnu kí ni yìí. Kò dìgbà tí wọ́n tó ṣe tutù tí wọ́n tó ń ṣe gbogbo nǹkan kiri. Ó dà ìbá ìfẹ́ bọ́ba ìlú ìjà mọ́, jẹ́ ìrẹ́ pẹ̀lú rẹ̀. Ọmọ ìlú náà rẹ́ pẹ̀lú ara wọn. Tá a bá fẹ́ fèsì ogun Fúlàní, tá a fẹ́ fògùn ogun Haúsá, ayé ó wà, àǹfààní ó wà láti fèsì ogun Haúsá. Ayé dání sìn nígbà tí ẹ̀yin bá ń bára yín jà, tẹ́ ń bú ẹnìkan, tẹ́ ń ṣe kan, tógun bá dé, tá a bá ní ó yá, àwa parapọ̀, ẹ̀já máa fèsì Fúlàní. Ṣé ẹ̀yin gan ẹ̀ látẹ̀yìn ẹ̀ lè máa pa Yorùbá ẹgbẹ́ yín? Látẹ̀yìn ẹ̀ máa pa Yorùbá ẹgbẹ́ yín. Nígbà tí inú yóò bá dùn síra yín, tẹ̀yìn ọba máa ń bára yín jà, bó lára ìlú náà ó ṣe dunnú síra wọn? Tógun bá dé, sáà ní máa para wa lẹ́yìn ogun pé àwọn sọ pé àwọn àmọ́ opportunity pé èyí torí pé à ń bá Fúlàní jà, ẹ̀já àwọn ọ̀dọ́gbọ́n fi style Ìwó mọ̀ dọ́gbọ́n fi style pọ̀ ọmọ fẹ̀ tó bá lójú ogun. Ìfẹ́ mọ̀ fi dọ́gbọ́n fi style pọ̀ ọmọ Ìwó tó bá ti rí lójú ogun. Bẹ́ẹ̀ lọ́sọ̀gbó mọ̀ bá ọmọ Ìwó jà. Tó yẹ kó rí bẹ́ẹ̀ ni. Bàbá Olúwa, ẹ sinmi wàhálà jèrè. Ṣé kì í sú ẹ̀yin ni? Ẹ sọ̀rọ̀ bí ìlọsíwájú ó ṣe balẹ̀ Yorùbá. Ẹ sọyún, ẹ sọ̀rọ̀ ìjà, ẹ sọ̀rọ̀ pọ̀ bàkan múra ìmúra bí olóṣà ẹ̀ ń ti yín. Síbẹ̀ sì ṣe múra, ṣé bí ọba Yorùbá ṣe máa múra nu? Ọba ilẹ̀ Yorùbá ṣe máa ṣe múra nu? Ẹ lè wọṣọ tó jẹ́ ti kọ́jọ̀, ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ ṣe máa múra nu? Lẹ̀kẹ̀ lámọ̀ tó bá ń so mọ́wọ́, èwo ni chain tí tẹ̀ ń so mẹ́sẹ̀ láì so bẹ́ẹ̀? Ẹ sinmi wàhálà, ẹ sinmi ọ̀tẹ̀, ẹ má jẹ́ ká bára wa jà mọ́. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Nígbà tí máa ń rí báyìí, tí máa ń rí báyìí, bóun ní rẹ́pọ̀ ṣe wà láàrin ìlú, bóun láṣẹ lè sowọ́pọ̀ láti bá àwọn Fúlàní jà, láti fèsì Fúlàní, láti fi òpin sí àwọn agbésùnmọ̀mí. Wọ́n ṣe ń pa àwọn èèyàn wa. Ṣé sáwọn èèyàn wa làwọn èèyàn tán pa lókè ọ̀dẹ ni? Ṣé sáwọn èèyàn làwọn èèyàn wa tán pa ní kílókọ̀ọ́lù baba ńlá ni? Ṣé sáwọn ọmọ, ṣé Yorùbá ni wọ́n ni? Ṣé Yorùbá ni wọ́n? Ẹjọ́, ìsinmi wàhálà jèrè, ẹ sinmi gbogbo eléyìí. Mi kàn ṣe sáré sílé láàárọ̀ pé kẹ́ fi sinmi ọ̀tẹ̀ ni. Ẹ má búra yín mọ́ lórí social media, ẹ má sọ̀rọ̀ yín dọ́gba orí social media. Ṣé dandan ni kẹ́ má búra yín ni? Ẹjọ́, torí tọ́lọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ jẹ́ kí rẹ́pọ̀ wà nílẹ̀ Yorùbá. Tí rẹ́pọ̀ bá wà, ogun ò ní wọlé tọ̀ wá náà. Ẹjọ́, torí tọ́lọ́, ìyún lágbọ́n tàwọn ọlọ́ba dé. Ẹjọ́, Nàìjíríà ti pé 65 years lénìí tí ò sí nǹkan kan lórí irọ́, kò sí achievement. Ẹ sọ achievement tí Nàìjíríà ti achieve láti ìgbà tán ti gbò tí Nàìjíríà ti gbòmìnira láti 1960, 65 years lénìí, kò sí achievement kankan. Gbogbo everybody kàn ṣe bó ṣe wù wọ́n ni. Ẹ jẹ́ kálukú máa lọ, kí kálukú máa lọ lu bàbá rẹ̀, kí kálukú dá dúró, kí Yorùbá máa lọ lu Yorùbá, kí Haúsá máa lọ lu Haúsá, kí Ìgbò máa lọ lu Ìgbò. Gbogbo ẹsẹ̀ títì lóṣogbo lẹ ti tà fún Ìgbò tán. Ní tí Ìgbò lè rí ṣe tẹ́ ẹ̀ lè rí ṣe nílùú Ìgbò, ẹ̀yin tẹ́ ń talẹ̀ lóṣogbo, tẹ́ ń ta títì kiri fáwọn Ìgbò, tí ò ṣe tẹ́ ẹ̀ lè dánwò nílùú wọn. Kò sí ọmọ Yorùbá tẹ́ ẹ lè rí lẹ́sẹ̀ títì tó ra nǹkan tẹ́ ẹ rí property pé property ńlá rè lẹ́sẹ̀ títì. Wọn ní ta wọn lísẹ̀ fún ni, torí wọn pé wàhálà ó dé, àwọn lè dànù yọ kan. Ẹ wo Lagos State, ẹ ti ta gbogbo àdúgbò fún àwọn ọmọ Ìgbò tán. Ẹ jọ̀ọ́, ẹ sinmi gbogbo àwọn nǹkan yìí. Ẹ máa ronú sí o, ẹ máa ronú ọ̀la, ọ̀la tá a mọ̀, ọ̀la tó ságbà, ó ságbà gbogbo wa. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Ẹ jọ̀ọ́, ẹ dákun, fídíò yẹn bá mi pín kó kárí jáko, kó kan bàbá wa Olúwo la, kó kan bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àtàwọn gbogbo àwọn ọba ńláńlá nílẹ̀ Yorùbá, kó kàn wọ́n la, Aláàfin, kò kẹ́ gbogbo ọba Olúbàdàn, ọba tuntun tẹ́sẹ̀ jẹ́ nìbàdàn, bàbá akínyìn o. Oyè Ẹsẹ̀ kó jọba ọba pẹ́ o. Ìrùkẹ̀lẹ́ odò kìíní o, ẹ pẹ́ lórí oyè bàbá yín pẹ́pẹ́pẹ́ pé mo ti ń pẹ́ o. Ọlọ́run nípa yín báyìí o, ẹni kú rèwerèwe o, ẹ̀mí yóò sì gùn lágbára Ọlọ́run, lágbára Elédùà. Ẹ dákun, ẹ pera yín, ẹ bára yín sọ̀rọ̀ papọ̀. Ẹ dákun, ẹ lo àǹfààní bàbá Olúbàdàn, ẹ lo àǹfààní pé ẹsẹ̀ ìjọba yìí, ẹ pè pàdé àwọn ọba papọ̀, ẹ invite gbogbo wọn, ẹ jẹ́ kí ẹ bá parí àwọn aáwọ̀ tí máa ń bẹ láàrin àwọn ọba, kílẹ̀ Yorùbá ó lè fèsì, ká mọ nǹkan tá a fẹ́ fèsì tí wàhálà bá dé. Tí wàhálà bá dé, kò sáǹfààní fún wa àti lè fèsì wàhálà tó bá kojú ilẹ̀ Yorùbá. Àwa gbọ́mọ̀ para wa lẹ́yìn. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ dákun, ẹ lo àǹfààní, ẹ lo privilege pé ẹsẹ̀ débi orí ipò orí ìtẹ́ bàbá yín ni, ẹ fi pe àwọn lọ́balọ́ba, ẹ fi bá wọn sọ̀rọ̀. Ibù kẹ́ send message sí wọn, ẹ dákun, kẹfẹ́ fi bá wọn sọ̀rọ̀, kán jẹ́ kí ogun ó sinmi, ká sinmi ọ̀tẹ̀, ká sinmi à ń bára wájà ńlẹ̀ Yorùbá. Tá a bá ti bára wa jà mọ́ àti fèsì àwọn agbésùmọ̀mí, kò ní ní wá lára. Agbára ń bẹ, àwọn èèyàn ń bẹ ńlẹ̀ Yorùbá, àwọn èèyàn ń bẹ. Ẹ sì má gbàgbé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ẹ dákun, gbogbo ibi tẹ́ ẹ bá ti ń rí oògùn ayẹta, ẹ máa ṣe o. Òkìgbẹ́, ẹ máa ṣe o. Oògùn kan ta ọfà mọ́yàn, ọfà táwọn Fúlàní máa ń ta ni o. Kì í ṣe tẹ́ àwọn ń polówó ẹ̀rọ aporó ọfà, aporó ọfà nkankan, kì í ṣe ìyẹn o. Ọfà táwọn Fúlàní máa ń ta o. Gbogbo ibi tó oògùn rẹ̀ bá wà, ẹ wá jáde fáwọn èèyàn, ẹ máa ṣe fáwọn èèyàn. Ẹ sì máa fi ègún èpè lé lórí pé wọ́n ta bá fún kinní tó máa lọ fi jalè, kó máa rí báyìí, kó máa rí báyìí fún ọ. Ẹ dákun, ẹ kó àwọn nǹkan yìí jáde fáwọn èèyàn, because ó ń bọ̀ ń bọ̀, àwọn ládẹ́dẹ́ o. A máa múra lẹ́ẹ̀dógún ni o. Kò dìgbà tó gun bá dé ká tó máa dira o, torí ojú tèmi fi ń wo báyìí, nǹkan tí ogun ti fẹ́ dé, ogun ti fẹ́ dé. Bẹ́ẹ̀ bá já pín lẹ́rọ̀, èyí tí ń ṣẹlẹ̀ yìí síbẹ̀ ni ò tí máa fún wa ní sáyìn pé à á padà pín pẹ̀lú ìjà ni. À ń fẹ́ ló sọ pé ká pín nírọ̀wọ́rọ̀sẹ̀, ṣùgbọ́n àwọn gan ti gbé, wọ́n ti ń gbé náà jà, wọ́n ti ń gbé kọ Yorùbá lójú báyìí nísìn. Yorùbá sì náà ń fèsì, wọ́n ń fèsì Ìgbò náà lápá ibì kan. Èyí náà wò ó tí Yorùbá yìí tí wọ́n ń pọ̀ jù. Ẹ dákun, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o, à ń bẹ̀ yín ni o. Ẹ dákun torí tọlọ́run. Ìjọba ìpínlẹ̀ Kwara, àti rí ọ̀rọ̀ kankan tẹ́ ẹ ṣe o, kò tí ì ní pàtó kan tẹ́ ẹ ti sọ lórí tó ṣẹlẹ̀ lókè ọdẹ. Bẹ́ẹ̀ sì la gbọ́ pé emir ọba Ìlọrin náà sọ pé youth leader, olórí ọ̀dọ́ tó fẹ́ protest lórí insecurity, kan lọ arrest ẹ̀. Ó kú díẹ̀ káàtó o, ó kú díẹ̀ káàtó o. Ara nǹkan tá à ń sọ rèé o. Ṣe ti rí báwọn? Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi like ẹ bá mi comment ẹ. Ẹ jọ̀ọ́, lórí YouTube Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn, ẹ bá mi subscribe sórí ẹ náà, kẹ́ lè máa rí wa gbọ́. Ẹ ṣé, mo dúpẹ́ o.